شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. ونصلي ونسلم على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọlọ́run ò wá béèrè nǹkan lọ́dọ̀ wa ju wípé ká máa dúpẹ́ fóun lọ. Ọ̀nà méjì ni ọpẹ́ pín sí. Ẹ̀yin a máa dúpẹ́ pẹ̀lú ẹnu, kẹ́yàn máa sọ wípé Ọlọ́run ló ṣe yìí, kẹ́yàn sì gbà wípé gbogbo oore tí ń bẹ fóun, owó ni, dúkìá ni, ọmọ ni, gbogbo ohun tẹ́yàn ní láyé kó máa mà lọ́dọ̀ rẹ̀ pé ta ló ṣe é, Ọlọ́run ni. Kó wá máa wá sọ fọ́lọ́run pé Ọlọ́run ò ṣe o, Alhamdulillah. Ọpẹ́ kan nìyẹn. Ẹ wá rí ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀hún tọ́lọ́hún bùn ẹ́ gan-an, owó, ọlá, ìmọ̀, ara, ẹnu, ojú, etí, gbogbo ohun tí ń bẹ tó ti jẹ́ dúkìá tọ́lọ́hún fún ẹ, ọmọ lò láti máa fi dúpẹ́ fọ́lọ́hun. Tó bá náwó sójú ọ̀nà tọ́lọ́hun, òun dúpẹ́ fọ́lọ́hun nìyẹn. Ọlọ́run fún ẹ ní ìmọ̀, òfin ń kọ́ àwọn èèyàn, òun dúpẹ́ fọ́lọ́hun náà nìyẹn. Ó wà lálàáfíà, ó dángájíá, ó jagun sójú ọ̀nà tọ́lọ́hun, wàláhì òun dúpẹ́ fọ́lọ́hun nìyẹn. Ó ná owó sójú ọ̀nà tọ́lọ́hun, òun dúpẹ́ fọ́lọ́hun ni. Ó yan sàká nínú owó ẹ, òun dúpẹ́ fọ́lọ́hun ni. Òun kírun wákàtí márààrún lásìkò ẹ̀, torí pé Ọlọ́run sọ fún wa wípé àkímù sọ́lá, ìkọ́mọ́tò sọ́lá ni wípé tí wọ́n bá pa ìlà kó lọ mọ́ṣáláṣí lọ kírun, bí wọ́n bá pa lásàrì lọ mọ́ṣáláṣí lọ kírun, bẹ́ẹ̀ mọ́gíríbì, ìṣáì àtìrun àṣùbà. Tí mọ́ṣáláṣí ò bá sí ládùúgbò yín, ó kó gbogbo àwọn ọmọ jọ, ẹ jọ kí nínú ilé. Òun dúpẹ́ fọlọ́run nìyẹn. Ọmọ ìwípé Ọlọ́run ṣoore fóun nìyẹn. Kò wá sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Àfẹni tí ó bá mọ inú rò. Kò sẹ́ni tọ́lọ́hun ò ṣoore fún àfẹni tí ó bá mọ inú rò. Oore náà kàn jura wọn lọ ni. Ibi títẹ ò ti tó tẹnìkan, bẹ́ẹ̀ náà ni tẹnìkan ò tó tiẹ̀ náà. Ronú débẹ̀. Má wo ẹni tó wà lókè, má wo ẹni tó jù ẹ lọ, ẹni tó jù lọ òun ni kó wò. Ìgbà náà ló tó lè mọpẹ́ dún fọ́lọ́run. Ọlọ́run o, a dúpẹ́ fún ẹ lórí èyí tó ṣe fún wa. Ara èyí tọ́lọ́run ṣe fún wa náà, ara ẹ̀ náà là ń ná yìí tá a fi ń dúpẹ́ fọ́lọ́run. Wọ́n ti lè pè wá wípé ká wá ṣe wáàsí ní Sunna TV, tá a sì kọ̀ wípé àráyè, kí ni wọ́n fẹ́ fún wa? Ká tiẹ̀ máa wá béèrè pé èló ni wọ́n ń fún wọn, tá a bá tì mọ iye ẹ̀ àní wá. Gbogbo ìwọ tó bá gbé yẹn sọ́pọlọ wípé ìwọ̀nba ohun tí wọ́n ń fún wa náà, ṣé torí ẹ̀ lèmi ó fi kúrò ń Kétu, ìtorí ẹ̀ ni mo fẹ́ fi kúrò ń Sàkété, tí n bá repo nú ẹ̀, tí n bá ṣe gbá nú ẹ̀, tí nǹkan bá lọ ṣẹlẹ̀ lọ́nà ìgbà àwo, tí n bá fẹ́ ṣe vidange ṣó ká ni. Èmi ò ráyè yẹn, ẹ̀yin tẹ́ bá ráyè ẹ̀ka ẹ̀ mọ́ lọ ṣe òun mọ̀ pẹ́ dún fọlọ́hún. A kí àwọn ẹni tí ń ṣe kódà kọ́ mọ́ sówó ń bẹ̀. Tọ́lọ́hún ti fún ẹ nímọ̀, Ọlọ́run ti ní fàlàólà náfàrà min kulli fírikọ̀tín minhum ta'ifa. Ìwọ ló lóun fẹ́ kéwú, Ọlọ́run ti pín ó láwọn kan wà ẹ̀yin ó kéwú, ìwọ lọ yan kéwú láàyò, ìwọ lọ yan ìmọ̀ ẹ̀sìn Islam láàyò. Lópin ìgbà tó o sì ti kọ, ó dọ̀rọ̀ yẹn pé kọ́ ọmọ lò sójú ọ̀nà tọ́lọ́run. Bọ́ọ̀ bá wá lò ó fi ṣe tọ́lọ́run, Ọlọ́run ó bí ẹ níjọ́ ògbéde àlìkìyámà. Nípa báyìí, Hajj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, ẹ ṣé, adúpẹ́ fún yín, agbé fún yín, ẹ kú iṣẹ́ Olúwa. Mò ń tún sọ, mò ń tún sọ pé Ọlọ́run jẹ́ kírun yín ó pọ̀. Tá a bá wo gbogbo Benin yìí, ká tó rí irú Hajj Abdulrazak nínú èyí tí wọ́n ń ṣe yìí, wọn ò pé méjì. Bẹ́ẹ̀ nìkan bá sì ń ṣe kó lọ́wọ́ sókè póun ń ṣe, kò sí. Èyí tẹ́ ń ṣe yẹn fi tọrọ, ẹ fi tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ni o. Gbogbo ẹni tí bá ń jẹ́ kọ́rọ̀ Ọlọ́run máa fúnká sí gbogbo àgbáyé. Bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ń gbọ́ wa l'Amẹ́ríkà, wọ́n ń gbọ́ wa ní ìlú èbó, ní Paris, London, Allemagne, Yugoslavia, Turkiya, Russia, Gabon, Congo, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo àgbáyé. Táwọn èèyàn sì ń jàǹfààní ẹ̀, òkìkí bẹ́ẹ̀ ń kàn wá bá wa. Ẹ̀yin gangan lẹ̀ ń ṣe wáàsí tá à ń ṣe yìí. Ẹ̀rí àdálù alal khairi kafa'ilihi. Gbogbo ẹni tó bá ti sọ wípé èmi mọ kéwú, àmọ́ mo lówó, ṣé ẹ ti ṣe tá àti ṣe, kí lẹ́hun tá ẹ fẹ́ lò, èló lẹ fẹ́ lò, owó ẹ̀ ń bẹ ńlẹ̀, ọ̀yá ẹ máa wá ṣe. Bá a bá ṣe, Ọlọ́run ó bí wa. Bájẹ́ Abdulrazak bá pè wá, tá a bá dá a lóhùn, a bá fi ṣàtà, Ọlọ́run ó bí wa. Òun ó sì padà gba ládẹ́ tòun ti bó ṣe jẹ́ pé ó ti lówó wà ńlẹ̀ kó wá ná ẹ, yóò tún mọ gba ládá pé ti ń náwó náà. Àwa tá a dá a lóhùn yìí, Ọlọ́run ó wá jẹ wá ń yà lérí wípé kí ló fà á tí wọ́n pè ń pé kẹ́ wá ṣiṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ ṣe. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó fún wa láyè bẹ́ẹ̀ tí gbogbo wa náà jọ ń sáré alápáǹtètè. Ẹ̀yà ẹ fi mí sí, ẹ fi mí sí, ẹ fi mí sí, èmi náà fẹ́ máa wá. Bó fẹ́ bó jẹ́ tó bóyá àníyàn ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń wá. Ìyẹn yẹn ó pamọ́ sọ́lọ́run. Ẹlòmíín lè wá nítorí pé kí ni kí wọ́n máa rí mi lágbàáyé pé ẹ rí mi Sunna TV lánàá, èmi náà ti di oníwàásí àgbáyé. Mọ́gbà níyàn bẹ́ẹ̀ wá bí o. Àníyàn wípé ohun tó o fẹ́ sọ fáwọn èèyàn Tó fi tàn mọ́lẹ̀ sìn fún wọn ni kó gbé wá bí o. Tó ìwọ̀nba ṣẹ́ńgì tí wọ́n fún wa lówó ọkọ̀ yìí, èmi náà ń sámọ̀ rí ẹgbàá yọ ọmọ díbì kan. Má gba níyàn yẹn wá Sunna TV o. Tọ́ ọ bá gbé wá ò ní gba aládá lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ ẹ̀ sì ti bàjẹ́ o. Haji Abdulrasaq, àpò yín ò ní gbẹ, owó yín ò ní tán, ilé yín ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní fọ́. Gbogbo àwọn ẹni tó bá tún wà pẹ̀lú yín tẹ́yìn náà mọ̀ wípé eléyìí dúró tì mí, yálà nínú ẹbí, nínú àbúrò, nínú ọ̀rẹ́, nínú gbogbo àwọn ẹni tẹ́ ẹ mọ̀ táwọn ò mọ̀, Ọlọ́run ó san gbogbo yín lẹ́san olóore. Àlìjánná onídẹ̀ra lọ́lọ́run ó fi san yín lé. Ẹ ti wà nínú àwọn ẹnìkan tí wọ́n gbé lásìkò Ànábì wa Muhammad tí wọ́n lówó. Ẹ̀ ń bẹ gẹ́gẹ́ bí Sayyidina Umar, Usman bun Affan, Abdulrahman bun Auf, gbogbo aláìkọ́dà Abubakar Siddiq, olówó ni wọ́n. Wọ́n fowó wọn dúró ti Ànábì wa Muhammad sallallahu. Gbogbo wọn tó lówó tá a pè é sì díṣẹ́ Ọlọ́run tó ṣe họ́bì fún ẹ, ọ lọ ó fowó náà lẹ̀. Bó bá dijọ́ ọ̀gbẹ́ndé àlèkè àmọ́ owó yẹn ni wọ́n fi mọ́ wá jẹ ẹ́ yà. Yawma yuhma alayha fi nari jahannam. 20 milliards ni mo ní, 1000 milliards ni mo ní, wọ́n sọ dìrín jọ náà, wọ́n kó sínú náà jahannama. Fatukuwa biha jibahuhum, wọ́n máa fi lẹ̀ ẹ́ lójú. Wa junubuhum, wọ́n máa fi lẹ̀ ẹ́ nípa. Lọ́mọ ké, wọ́n máa wá béèrè pé àwọn òní ń ké ń bẹ̀. Wọ́n ní àwọn tó lówó láyé tí wọ́n ń na bí Abdulrasaq, àwọn ní ń ké yẹn. Ọ̀ya tètè yí padà. Wọn ò ní kó kó gbogbo owó ẹ̀ fi ṣe sàárà. Súlùsù ni wọ́n sọ. Pín owó náà sọ́nà mẹ́ta, kọ́dà wọ súlùsù kẹsìr múnú ẹ̀ ni wọ́n sọ fún ẹ. Ìwọ̀n bá kan kásárì pé ìwọ náà ń ṣiṣẹ́ Ọlọ́run ọ̀tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ kọ́ ṣe laqad kana lakum fi Abdulrazak uswatun hasana. Ẹ̀yin gbogbo yẹn lọ kọ́ ṣe lọ́dọ̀ Haji Abdulrazak kẹ́ mọ́ bá ti ń ṣiṣẹ́ Ọlọ́run. Kì í ṣe léyìn nìkan ni wọ́n ń ṣe o. Wọ́n kọ́ mọ́ṣáláṣí, wọ́n kọ́ léke, wọ́n ràn àwọn èèyàn lẹ́kún, wọ́n ń rẹ̀ wọ́n lẹ́kún. Àtàbúrò wọn Yakub àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tá a mọ̀ tí ń morúkọ wọn tán. Ọ̀rẹ́ mi Musa Àríkọ́ṣe, kọ́lọ́hún kó bá mi ṣe dáadáa fún wọn. Gbogbo wọn ni wọ́n dúró. Ọlọ́run ó dúró tì yín o. Sheikh Abdulrahim, Dr. Abdulrahim Shitu Sani tó dúró wípé tó ẹ̀yin ti gbówó kalẹ̀, ìmọ̀ làwa fẹ́ mọ̀ ná fi báyìí tó tó sì ń tò. Ọlọ́run ó tò lé ayé tiẹ̀ náà. Ó ń tó, òun rí tò, ayé ò ní dàrú agbára Ọlọ́run. Gbogbo àwa àfáà tá à ń wá pẹ̀lú àníyàn tó dáa, ọ̀rọ̀ wa ò ní dojúrú. Ọlọ́run àti jẹ àti mú wa, Ọlọ́run ò ní jẹ́ ó ṣòro. Ọlájẹ́ kan ṣo Ọlọ́run. Gbogbo etí tí ń gbọ́ wa, ojú tí ń wò wá, etí náà ò ní di, ojú náà ò sì ní fọ́ lágbára Ọlọ́run. Gbogbo ohun tá à ń sọ fún yín, Ọlọ́run ó jẹ́ ọmọ wúlò fún yín. Gbogbo àwa tá a wá jọ ń ṣiṣẹ́ Ọlọ́run náà, àtàwọn tí ń gbówó kalẹ̀, àtàwọn ẹni tí ń tò, àtàwọn tá à ń ṣe wáàsí, àtẹ̀yin náà tẹ́ ń gbọ́, àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, gbogbo àjọ pàdé lálìjánà insha Allah lágbára Ọlọ́run. Láàmú máa rán wa létí. Haji Abdulrazak abẹ́rì bó ti dà ní alhamdulillah. Dr. Abdulrahim, ẹ máa wọlé, ẹ máa rọra. Gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ yìí, ẹ̀yin àfa àtàjọ ń pàdé ní Sunna TV àti nídìí iṣẹ́ Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ ríbi tí fani'ima uqba dar, bẹ́ẹ̀ lọ́lọ́run ó sọ̀rọ̀ wa. Ń gbà báyìí, Ọlọ́run gbàdúrà wa ju bá a ti ń fẹ́ lọ, àtijọ́ àti mú wa, Ọlọ́run ò ní jẹ́ ó ṣòro. Kí la wá fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀? Jàmá, ẹ̀sìn Islam ti dáa jù. Ẹ̀sìn Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a bá lè tẹ̀lé. Ànábì ti sọ̀rọ̀ kan, ó ní àdínú yusur. Wàláhì ẹ̀sìn ò le, àwa la kàn ń mú kó le. Gbogbo ẹni tí Islam bá le lọ́dọ̀ ẹ̀, àṣetánì ń jà á lógun. Lọ máa mọ̀ wípé o ti dọ̀rẹ́ àṣetánì. Wọ́n pèrún oní nísinsìnyí Tá a ká ilà, wọ́n ti ń pa lásàrè nísinsìnyí, wàhálà náà pọ̀ o, ó ti dọ̀rẹ́ àṣetánì. So aláàjì, a fẹ́ kọ́ mọ́ṣáláṣí kan àbí mọ́ṣáláṣí ń jò, wọ́n gbé fàájì mọ́ṣáláṣí wá tómi ni àbí nǹkan báyìí ni vọ̀ǹdìlátẹ̀ wá bàjẹ́, wọ́n ní ṣé èmi ló yẹ kẹ́ ẹ wá rí owó tó wà nù kẹ́sì yín kí lẹ fi ṣe? Ó ti dọ̀rẹ́ àṣetánì. Gbogbo ẹni tí wọ́n bá ti pè sídìí iṣẹ́ Ọlọ́run tó bá ti ní kọkàn mi, ó ti dọ̀rẹ́ àṣetánì. Ó ti dọ̀rẹ́ àṣetánì. Torí ohun táṣetánì tọrọ nìyẹn nígbà tó Ọlọ́run lé kúrò nínú ìkẹ́. Ó ní gbogbo ẹni tó bá ti fẹ́ ṣe rere ń máa sọ pé kí wọ́n má ṣe. Ìwọ tí wọ́n bá wá pè sí, tó bá wá dáhùn, òun bẹ nínú ibadullahil mukhlasin. Torí ohun táṣetánì sọ ni. Ó ní gbogbo èèyàn ní mọ̀ gbé gidi náà fún àyàfi àwọn ẹnìkan tí wọ́n gbà ẹ́ gbọ́ lódodo gẹ́gẹ́ bí Ajá Abdulrazak. Ẹ lè máa rò wípé bọ́yá ẹ tún máa gbọ́ ohun tí Ìmáàmù Sákìtì ń sọ kínní kan torí pé kọ́ lè máa fún ẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ìwọ náà ṣe rere, má tiẹ̀ rí wa náà, ohun tá à ń sọ ni kò ṣe. Ṣe fáwọn ìmáàmù àdúgbò yín, ṣe sí mọ́ṣáláṣí àdúgbò yín, ṣe sínú àwọn jàmọ́ yín, ṣe sínú àwọn ẹbí yín. Ohun táwa fẹ́ lò ní bẹ́ẹ̀ bá tẹ̀lé ẹ̀yọ́ mọ̀ jẹ́ àǹfààní fún yín. Ibi táwa ń lọ ò jù bẹ́ẹ̀ lọ. Ká gbọ́, ká gbà, òun náà ló dáa jù. Kí la fẹ́ bára wa sọ̀rọ̀? Mahabbatu Rasulullahi sallallahu alayhi wa sallam. Ìfẹ́ níní sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ẹ̀ la fẹ́ bára wa sọ̀rọ̀ sí. Torọ́rọ̀ yóò rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn ẹlòmíì ṣì í lò. Mo kí Dr. Abdulrahim tó gbé tọ́pìkì wa wípé kí n wá sọ̀rọ̀ lérí ẹ̀. Ọpọlọ rẹ ò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àlùfáà lónìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ lónìí, wọ́n ti ṣìnà nípa ìfẹ́ níní sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlòmíì kò tiẹ̀ fẹ́ gba tànábì rárá, àwọn kan ní wọn ò nífẹ̀ẹ́ ànábì. Àwọn ẹlòmíì wọ́n nífẹ̀ẹ́ ànábì nítorí ohun tí wọ́n jẹ, àwọn kan ní. Àwọn ẹlòmíì wọ́n ti fẹ́ sọ ànábì dọlọ́hun, àwọn kan nìyẹn. Ó yẹ ká wá ṣàlàyé ẹ̀ wípé tá a bá fẹ́ nífẹ̀ẹ́ ànábì o, ọ̀nà wo là ń gbà fi nífẹ̀ẹ́ sànábì? Kí ni ohun tá a ṣe tá a fi mọ̀ wípé lágbájá ọ̀rẹ́ ànábì ni lóòótọ́? Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tóun náà sì ṣàlàyé ẹ̀, tó sì ní tẹ́ ẹ bá fẹ́ nífẹ̀ẹ́ sí mi lóòótọ́ o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí òun ni ẹ ṣe. Naam, ẹ rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tó jọ̀rọ̀ yàn. Àkọ́kọ́ ẹni téèyàn ó kọ́kọ́ nífẹ̀ẹ́ sí, tí ìfẹ́ náà ó lágbára, mahabbatullah, òun làkọ́kọ́. Èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sọ́lọ́hun ná. Kí ni sábàbí ẹ̀? Huwa alladhi khalaqaka, òun ló dá ẹ. Wa razaqaka, kí ni ohun tó jẹ, kí ni ohun tó mu, kí ló fẹ́ jẹ, Ọlọ́run ló ṣe fún ẹ. Ọlálàáfíà, Ọlọ́run ló ṣe fún ẹ. Ẹ̀mí ọlálùbáríkà, Ọlọ́run ló ṣe fún ẹ. Ìfẹ́ Ọlọ́run yẹn òun là kọ́kọ́ ná. Ẹ̀yàn ìfọlọ́run lẹ̀ kó wá sọ pé ànábì, mo fẹ́ràn ànábì púpọ̀ jù, ẹ yóò ń bọ́ ànábì sallallahu alayhi wa sallam. Bá a bá wá ro, tá a bá wá wo ohun tó fi nífẹ̀ẹ́ ànábì náà, kì í ṣe torí nǹkan lásán, torí ohun tó fẹ́ jẹ ni o. Ìkànnì Àwọn ẹlòmíín nífẹ̀ẹ́ sí òòṣà. Àwọn ẹnìkan ti nífẹ̀ẹ́ sànàbí wọn títí tí wọ́n ti da nǹkan rú, tí wọ́n gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run lákọ̀ọ́kọ́ nífẹ̀ẹ́ síná. Lọ́lọ́run fi sọ wípé amina nasi man yattakhidhu min dunillahi andadan yuhibbunahum kahubbillah. Ọlọ́run ẹnìkan wà, wọ́n lọ dá òòṣà kan lẹ̀ tí wọ́n wá ń pè ní Ọlọ́run wọn, tí wọ́n wá nífẹ̀ẹ́ sí àwọn òòṣà yìí ju Ọlọ́run pàápàá lọ. Àmọ́ ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo, Ọlọ́run ni ó nífẹ̀ẹ́ sí jù yàtọ̀ sí àwọn nǹkan ẹ. Ráwọn ẹlẹ́sìn kejì, ìfẹ́ ni wọ́n ní sí Jésù tí wọ́n fi sọ́dọ̀ Ọlọ́run. Wà ílà, ẹ dákun ẹ foríjì mi o, wà ílà Jésù ìṣọmọ Ọlọ́run, kì í ṣe Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni, gẹ́gẹ́ bí ohun tó wà nínú Quran lọ́dọ̀ wa. Àwọn ẹnìkan pé Anabi Musa alayhi salatu wassalam, wọ́n pè ní Ọlọ́run, ìfẹ́ náà ni wọ́n ní sí débẹ̀ ni wọ́n fi pè lọ́lọ́run. Anabi Musa tí wọ́n ń pè ní Mose àbí Moise kì í ṣe Ọlọ́run o, òjíṣẹ́ Ọlọ́run ni òun náà jẹ́. Wa amma alladhina amanu ashaddu hubban lillah. Ọlọ́run ní ẹ fẹ́ràn mi gan-an ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ òdodo. Liyakuna hubbukum li ashaddu. Ó yẹ kẹ́ ẹ fẹ́ràn mi gan-an ju gbogbo nǹkan tí ń bẹ láyé lọ. Torí pé èmi ni mo ní yín, èmi mo dá yín, èmi mo ṣe jẹ́ mú yín. A lè rí odò kan láyé àbí omi, ọsàn, ọ̀gẹ̀dẹ̀ ká gbọ́ pé òòṣà kan ló nìyí. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan tó jẹ́ nǹkan tá a dá sáyé, tá a bá béèrè kọ́dà lọ́dọ̀ àwọn ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n lọ Ọlọ́run ló ṣe. Ìzàn tó bá wá rí bẹ́ẹ̀, ẹni tó ṣe ẹni lóore òun là á mọ̀ wá rí fún. Èèyàn kọ́lé fún ẹ, ó ra mọ́tò fún ẹ, ó ń fún ẹ lówó tó fi mọ jẹun, ó ń ṣètọ́jú ẹ, tó wá gbógun tì í pé èmi ń tẹ̀ fẹ́ràn ẹ. Ọ̀dẹ̀ lẹni tọ̀hún o, òpònú lẹni tọ̀hún o. Bí ọba mọ̀ ẹ ṣe, ẹni tí ń ṣoore náà fún bá gbọ́, yóò dá gbogbo ẹ̀ dúró, ìyà ni ó wà padà jẹ. Àwọn ẹni tí ò nífẹ̀ẹ́ sí Ọlọ́run, bọ́rọ̀ wọn ti fẹ́ rí nìyẹn. Bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí Ọlọ́run, ọkànjọ́ Ọlọ́run ọba onísùúrù ni, ó lè máa wò yín ràn. Inna rabbaka labil mirsad. Gbogbo nǹkan lọ́mọ ṣe. Ẹ̀rí Ànábì Nuhu alayhi salatu wassalam, ó wà láàrin àwọn ìjọ ẹ̀ fódìdí 1000 ọdún tí fi ń pè wọ́n sínú ẹ̀sìn tí wọn ò gbà. Ọlọ́run ò torí ẹ̀ tètè pa wọ́n rẹ́. Lẹ́yìn 1000 ọdún lànábì Nuhu ṣẹ̀ṣẹ̀ wá tọrọ wípé bọ́ ọ bá fẹlẹ́ innaka intazarhum yudillu ibadak wala yalidu illa fajiran kafara. Lẹ́yìn 1000 ọdún, ẹ wo sùúrù tọ́lọ́run ní, kọ́lọ́run tó wá fi omi túfáànù tó fi pa wọ́n rẹ́ nígbà náà. Ọlọ́run kó ṣàánú wa. Àkọ́kọ́ ẹni tẹ́yìn ó kọ́ nífẹ̀ẹ́ sí, ó yẹ kí n ṣàlàyé bẹ̀, torí pé nínú àwọn ohun tí a rí tá a gbọ́ tó ṣojú wa, nínú àwọn àṣìṣe táwọn àáfàá míì ń ṣe, àáfàá kan kọ́lọ́hún kó bá wa foríjì, ó ti ṣaláìsí lónìí, ó ń sọ wípé òun nífẹ̀ẹ́ ànábì ju Ọlọ́run lọ. Subhanallah. Ó ní òun ti nífẹ̀ẹ́ ànábì ju Ọlọ́run lọ. Ó wá ní ń ṣàlàyé, ẹ̀yin náà ó sì rí. Ó ní gbogbo ibi tí wọ́n bá ti ń sọ pé yóò ń bọ́ ànábì sallallahu alayhi wa sallam, ó ní owó ní ń jábọ́ ń bẹ̀. Ẹ wo ibi tó ro làákàyè lọ. Ó ní àmọ́ ibi tí wọ́n bá ti ń sọ pé la ilaha illallah, la ilaha illallah, Allahu akbar, nǹkan burúkú ní ń ṣẹlẹ̀ ń bẹ̀. Yẹn ni pé ó sọ Ọlọ́run di ẹni burúkú.
Ó wá sọ ànábì dẹni ire. Àwọn ẹni tó ń pè ànábì wọn ní Ọlọ́run, ibi títí ń bẹ̀rẹ̀ náà ni. Ànábì iṣẹ́ Ọlọ́run o, òjíṣẹ́ Ọlọ́run ni. Òun náà tẹ̀ ti kọ̀. Ó ní ana Abdullahi wa rasuluhu. Ànábì Ọlọ́run ni mí, òjíṣẹ́ Ọlọ́run sì ni mí, ẹrú Ọlọ́run, esclave Ọlọ́run, ẹ̀rí lòun jẹ́, òun sì wá jíṣẹ́ Ọlọ́run fáwọn èèyàn ni. Lẹ́yìn ìgbà tá a bá wá nífẹ̀ẹ́ sí Ọlọ́run tán, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run là kọ́kọ́ ta lọ́kàn, òun náà ni mahabbatu rasulillahi sallallahu alayhi wa sallam. Ànábì ló tún kàn wípé ká tún nífẹ̀ẹ́ sí. Kí ló fà á tá a fi nífẹ̀ẹ́ sí ànábì? Òun lọ́lọ́run rán sí wa, ó sì pa wá láṣẹ wípé ká nífẹ̀ẹ́ sí. Iṣẹ́ tọ́lọ́run sì gbé fún ó jẹ́, òun ló wá fọ̀nà mọ̀ wá, òun ló jagun, òun ló ṣe wàhálà, òun lọ́lọ́run gbé Kùránì fún, òun ló kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tá a fi ń sin Ọlọ́run gẹ́gẹ́ bó ti tọ́ àti gẹ́gẹ́ bó ti yẹ. Tá a bá wá nífẹ̀ẹ́ sí, torí nǹkan méjì la fi ń sin ẹ̀sìn, inú nǹkan méjì la ti ń mú òfin ẹ̀sìn. Alákọ̀ọ́kọ́ nínú Alukur'an. Lópin ìgbà tí àwọn ẹlòmíín wà lọ́dọ̀ tiwọn, Ọlọ́run nìkan, ọ̀rọ̀ Ọlọ́run nìkan làwọn ń tẹ̀lé. Ọ̀rọ̀ ànábì yẹn ó ti dàrú lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ burúkú ni o, ọ̀rọ̀ kọ̀rọ̀ ní gbogbo àfáà tó bá sọ bẹ́ẹ̀ kọ́ mọ́ kéwú, kò sì tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, kò tẹ̀lé ọ̀rọ̀ Alukur'an. Ẹ̀rí ọ̀nà méjì là ń gbà mú òfin ẹ̀sìn Islam. Gbogbo ẹni tó bá fẹ́ sin Ọlọ́run tí ẹ̀sìn náà ó dàńgájíá, ibi méjì ni ó ti mú. Ibi àkọ́kọ́ láti inú Alukur'an, òun là kọ́kọ́. Òfin ẹ̀sìn Islam àkọ́kọ́ òun náà ni Qur'an. Ló fà á la gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí Ọlọ́run lákọ̀ọ́kọ́ náà. Ẹ wá rẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ibi èkejì tá a ti ń mú òfin ẹ̀sìn Islam. Ọlọ́run sì sọ wípé àti Allaha wa àti Rasul. Ìhun tá ànábì bá gbé wá ní ká tẹ̀lé, ìhun tó bá ní ká má dé díẹ̀. Bá a bá wá nífẹ̀ẹ́ sí ànábì, ẹ rí wípé gbogbo ohun tànábì bá ní ká ṣe, a máa gbàṣẹ́gbẹ́ kan ní wípé kò wúlò. O ò lè mọ̀rún kí láláì fẹ́ràn ànábì, ọ̀rọ̀ ànábì ló lò. Bọ́ ọ bá ti wá kórìíra ànábì àti kírun ẹ̀ yóò mẹ́hẹ̀. O ò lè máa jì í ṣe bó o bá nífẹ̀ẹ́ sànábì, kó o sì máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀, kí wọ́n sì máa sọ pé bánábì ṣe kírun ni. Ànábì sì sọ fún ọ ní sọ́lù kàmárọ̀ aytumuni usalli, ẹ kírun gẹ́gẹ́ bí wọ́n ti ní kí n kí. Nínú Kùránì ẹ lè rí iye rákà tá a fẹ́ kí lásùbà àti zuhuri àti asiri, àyàfi nù súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó àgbà sinmi níwọ̀n bá ráńpẹ́ kí a tó máa bá àlàyé ìnífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad ká tó máa bá bọ̀ pẹ̀lú ìfọ́síwẹ́wẹ́ kó lè yé wa, ká má bá wa jìǹtà, ká má bá wa gbé ìgbésẹ̀ táwọn ẹnìkan gbé tí wọ́n fi di ọ̀tá Ọlọ́run lónìí. Tọ́lọ́run fi sọ pé gẹ́rì maghdubi alayhim wala dọ́ọ̀lìn, táàfin ní sínú wọn, Ọlọ́run ó fún wa ṣe. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin Walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wal aqibatu lil muttaqin. Wala udwana illa ala zalimin. A dúpẹ́ fún Ọlọ́run nígbà tí a ti ń bá àwọn àlàyé wa ń bọ̀ nípa ìnífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi tá a bá ọ̀rọ̀ dé, òun náà ni wípé lẹ́yìn ìgbà tí gbogbo wa náà ti gbà wípé Ọlọ́run ni ó yẹ ká nífẹ̀ẹ́ sí lálákọ̀ọ́kọ́ náà, nítorí pé òun ló dá wa, òun ló ṣe gbogbo ohun tá à ń jẹ, ìgbélé ayé wa àti gbogbo ohun tọ́lọ́run dá sáyé, Ọlọ́run náà ló dá nítorí wa. Ó di dandan wípé ká nífẹ̀ẹ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́ náà. Lẹ́yìn náà, ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun lọ́kàn. Tọ́lọ́hun gan alára sì sọnù Alukur'an látẹnu Ànábì wa Muhammad náà, ó ní in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhibbukumullah. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí Ọlọ́run lóòótọ́, ẹ tẹ̀lé mi, ìgbà náà lẹ́ẹ̀tọ́ dọ̀rẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tí kò bá tẹ̀lé ànábì kò nífẹ̀ẹ́ sí Ọlọ́run. Ọlọ́run ga lára ò sì ní nífẹ̀ẹ́ sí òun náà. Ọ̀rọ̀ Alukurani ni tí kò dàrú. La fi sọ lẹ́ẹ̀kan wípé ohun tó fà á tá a fi nífẹ̀ẹ́ ànábì dandandan, ọ̀nà méjì la ti ń gba òfin nínú ẹ̀sìn Islam. Ọ̀nà àkọ́kọ́ ni Alukur'an, ọ̀nà èkejì òun náà ni sunna Ànábì wa Muhammad. Ọ̀rọ̀ Ọlọ́run ni tí kò dàrú. Wa ma atakumu rasulu fakhuzuhu. Ẹ̀hún tánàbì bá ní kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ ṣe, ẹ̀hún tánàbì bá kọ̀ ẹ mọ́ dédìí ẹ̀. So ọ̀nà kejì tá à ń gbà tá fi di ọ̀rọ̀ yẹn wípé ká nífẹ̀ẹ́ ànábì, bá a bá wá nífẹ̀ẹ́ ànábì, ẹni tá a nífẹ̀ẹ́ kò lè sọ̀rọ̀ fún wa ká tẹ̀lé o. Tá a bá sọ wípé a nífẹ̀ẹ́ ànábì, bá a bá tiẹ̀ gbọ́rọ̀ ànábì, a máa fẹnu páńṣá ẹ̀, a sì ní pọn wípé àdìsù wo ni wọ́n ń kó kiri. Kódà àwọn ẹlòmíì nínú àáfà wọn a máa mú àwọn ọ̀rọ̀ kan wá wípé látàkùtùbù anni shay'an faman kátàbà shay'an falyamhu. Wípé ànábì sọ bẹ́ẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ o, ẹ gbọ́dọ̀ kọ kalẹ̀. Gbogbo ẹni tó bá ti wá kọ nǹkan kan kó parẹ́. Bẹ́ẹ̀ náà ni àtakò. Ànábì sọ bẹ́ẹ̀ lójú ayé ẹ̀, ó sọ fáwọn sàhábà, wọ́n sì dá dúró lóòótọ́. Àmọ́ gbogbo àdìsí tá à ń lò lénìí, lẹ́yìn ìgbà tánàbì kú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ kalẹ̀ lóòótọ́ fi tẹ̀lé ọ̀rọ̀ ànábì. Nítorí pé kí ni àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Islam, àwọn ẹni tí wọ́n á bá ànábì lò gbà tó bá dàrú, àwọn ni wọ́n máa wá sọ wípé a mo gbọ́ tánàbì sọ báyìí, mo rí ànábì tó sọ báyìí, lágbájá ṣe báyìí lásìkò ànábì, ànábì sọ pé ohun tó ṣe yìí bọ́ sí i.
Ni wọ́n wá ń ṣàwọn gbólóhùn yẹn jọ lọ́dọ̀ àwọn ẹni tá a nífọkàntán sí ni wọ́n fi kójọ, ló fi ń jẹ́ àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbàtà Ànábì gan alára ń lọ, ó ní mo fi nǹkan méjì kalẹ̀ fún yín, tẹ́ ẹ bá ti tẹ̀lé ẹ̀ láǹtẹ̀dé lò abàdà. Àwọn nǹkan méjì yìí, tẹ́ ẹ bá ti tẹ̀lé ẹ̀ nínú kitabullah wa sunnati, òun náà ni Quran àti ọ̀rọ̀ èmi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì gan alára ó tọrọ lọ́dọ̀ wa wípé ká nífẹ̀ẹ́ òun ju gbogbo ohun tá a ní lọ, tó sì wáyé bẹ́ẹ̀ nínú Alukur'an tọ́lọ́hun sọ pé kúl, ànábì sọ fáwọn ìjọ ẹ̀, nkánà àbá ukum wa abuna ukum wa ikhwanukum wa azwajukum wa ashiratukum wa amwalun iktaraftumuha wa tijaratan takhshawna kasadaha wa masakina tardawnaha ahabba ilaykum minallahi wa rasulihi. Ọ̀rọ̀ ńlá ni láti ànábì sọ fún wa wípé bá a bá rí ẹnìkan nù yín tó ṣe pé ìfẹ́ tó ní sí bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀ àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtowó tí ń kó jọ, ìyẹn gan-an ní ń jà nítorí wọn. Bọ́lọ́hún bá sọ̀kan, ẹ fi yẹn lẹ̀, èmi lè fi bàbá mi lẹ̀ kó má ṣe gbá kan. Àlọ́ Ọlọ́run sọ pé báyìí ni kí bàbá ò ṣe mọ́, yóò ní ẹ gbàgbé ìyẹn. Ó ti fi hàn pé ní ò nífẹ̀ẹ́ sọ Ọlọ́run. Ànábì ní báyìí ni ká ṣe náà, ohun tí bàbá mi sọ ni, èyí tí bàbá mi sọ yẹn ní ń tẹ̀lé, ò nífẹ̀ẹ́ ànábì ni. Ó ṣe torí ìyàwó ẹ, ó ṣe Ọlọ́run. Ó ṣe torí ọmọ ẹ, ó ṣe Ọlọ́run. Ó ṣe torí owó tó ń kó jọ, ó ṣe Ọlọ́run. Ó ṣe torí ilé tó kọ́, ó ṣe Ọlọ́run. Ọlọ́run wá ní gbogbo ohun tá a kà yìí, òun lẹ wá nífẹ̀ẹ́ sí jù ju Ọlọ́run lọ àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fatarabbasu wa jihadin fi sabilillah. A pè yín pé kẹ́ ẹ wá ṣe tọlọ́hun, ẹlẹ́ẹ̀ṣe tọlọ́hun. Ìdí àwọn nǹkan yìí lẹ̀ ń sáré nítorí ẹ̀. Fatarabbasu hatta ya'tiya Allahu bi amri. Ẹ máa retí Ọlọ́run, àrà tọ́lọ́hun ó fi yín dá. Ọlọ́run ó wá padà mú yín lẹ́sẹ̀ ògbèjì. Ọlọ́run yìí kánjú mú yẹn o. Ẹ̀rí, inna Allaha la yumli zalim. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tá à ń pè, ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ ànábì tẹ́ ń kọ̀ yìí, Ọlọ́run ọmọ wò yín ran, kọ́dà ẹ tún mọ̀ rí ṣe ju àwọn ẹni tí ń ṣe tọlọ́run lọ. Hatta idha akhadhahu lam yuflitu. Ìjọ tọ́lọ́run bá wá gbé tiẹ̀ dé, Ọlọ́run wà á mú ní mímú egun àìkára tí Ọlọ́run ò sì ní wá fi ilẹ̀ láàmú wa tún padà káànú ẹ̀ pé ṣó ìyà ń jẹ lágbájá, ẹ wo bọ́rọ̀ ẹ ṣe dà, àfọwọ́fà ẹ̀ ni o. Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tá à ń káànú lénìí, àmọ́ ohun tí wọ́n fọwọ́ ra wọn fi fà kó tó dà bẹ́ẹ̀ o. Ọlọ́run dákun, mọ́ṣáì fún wa ṣe, mọ́ṣáì gbà fún wa o. Naam, ẹ rí ká nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá sọ wípé lágbájá nífẹ̀ẹ́ sí ànábì, kí ni ohun tá a rí lára ẹ̀? Huwa ittiba'uhu. Tó bá sọ wípé qala rasulullahi sallallahu alayhi wa sallam, ohun tá ànábì sọ ni ó máa tẹ̀lé.
Ó ń bẹ nínú àwọn àfáà, wọn a máa lo hadisu ọ̀rọ̀ ànábì tó dọ́gba mọ́ ìfẹ́ ẹnu wọn. Wọn a máa lo ọ̀rọ̀ Ọlọ́run síbi tí wọ́n ó ti ọ̀rọ̀ ànábì síbi tí wọ́n ó ti róúnjẹ jẹ. Gbogbo ọ̀rọ̀ ànábì tó bá ti tako ṣe sí wọn kì í ṣàdísì lọ́dọ̀ wọn, kì í ṣọ̀rọ̀ ànábì. Ìgbà náà ni wọ́n máa tako Buhari, ìgbà náà ni wọ́n máa tako àwọn tíra súnà, ni wọ́n máa sọ wípé gbogbo súnà tó bá tako Àlùkùránì àwọn ò ní gbà. Bọ́ bá sì tún wá yá, àwọn náà ni wọ́n tún lo ọ̀rọ̀ ànábì tí ó mọ̀ fún wọn lóúnjẹ jẹ. Gbogbo aláwọ̀n yìí, Ọlọ́run ní ẹ máa retí ìjọ tọ́lọ́run ó wàá dá sẹ̀ríà tó le fún yín. Naam, wal iqtida'u bihadiyi. Ihun tánàbì bá ní kẹ́ ẹ ṣe, ìrìn tánàbì bá ní kẹ́ ẹ rìn, òun náà ní kẹ́ ẹ máa rìn o. Gbogbo ohun tánàbì ò bá pa wá láṣẹ nínú ẹ̀sìn, kọ́dà Ọlọ́run gan alára ti sọ, ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Gbogbo nǹkan nínú gbogbo nǹkan ni kẹ́ ẹ ti máa kọ́ṣe ànábì. Gbogbo lànà lànábì ti fi kalẹ̀ tá a bá fẹ́ ṣoríire. Bá a bá wá rìn bẹ́ẹ̀ wípé ohun tànábì ń ṣe ní máa ṣe. Ànábì ní ká fi irùngbọ̀n lẹ̀ ó fi í lẹ̀. Ànábì ní ká náwó sójú ọ̀nà tọlọ́hun ọ̀nà. Ànábì ní ká máa kírun lásìkò ẹ̀ ó ń ṣe. Ànábì ní ká má ṣe ohun bídíà àdádálẹ̀ nú ẹ̀sìn Islam ó yẹ fún. Ìwọ lẹni tó nífẹ̀ẹ́ sànábì ò wọ́n lọ̀rẹ́ ànábì o. Àmọ́ ihun tànábì ò pa wá láṣẹ wípé ká ṣe, ó wá lọ dálẹ̀ wípé òun fi ń gbógo fún Ànábì wa Muhammad, tànábì ò sì pa ẹ́ láṣẹ, má dédìí ẹ̀ o. Bọ́ ọ bá lọ ṣe é tó o fi sọ pé òun fi ń gbẹ́sìn ga, òun fi ń gbẹ́sìn Muhammadiyya ga, Ọlọ́run ló ń wọ̀nrán ẹ̀ ń ṣe yẹn. Ohun tánàbì mú wá ní kẹ́ ẹ tẹ̀lé. Má àtàkùnmù rọ̀ṣúlù wà má àtàkùnmù rọ̀ṣúlù fáhùzúhù lọ́lọ́run wí o. Wọn ò ní kó wá lọ dá nǹkan lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá lọ dá nǹkan míì lẹ̀ tí kì í ṣànábì ló kọ́ wa. Bákan méjì ni ẹ̀ ń pe ànábì ní rọ́, ẹ̀ ń pe Ọlọ́run ọba nírọ́ lálákọ̀ọ́kọ́ náà, pé Ọlọ́run ò mọ iṣẹ́ ṣe, Ọlọ́run ò tí ì parí ẹ̀sìn. Ẹ tó ń pe ànábì nírọ́, ẹ pé ànábì iṣẹ́ tọ́lọ́run rán kò ṣe dógóńgó. Bàtà ànábì sì ń lọ, ó ti sọ fún wa wípé al-yawma akmaltu lakum dinakum, mo ti parí ẹ̀sìn o, wa raditu lakumul Islam dina, ẹnìkan ò sì gbọ́dọ̀ kú láláì má jẹ́ mùsùlùmí. Ohun tánàbì sọ fún wa nìyẹn. Náà àyèwò lànàbì wa Muhammad wà lọ́dọ̀ wa? Ànábì gẹ́gẹ́ bí ohun tí a sọ, àyè pàtàkì lànàbì wà nínú ẹ̀sìn Islam tá a gbọ́dọ̀ fi kákọ yẹn ẹ̀ kéré. Tòun ti bẹ́ẹ̀ náà, a gbọ́dọ̀ wá yin ànábì kọjá bó ti yẹ. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ wípé bá a ti jẹ́ èèyàn bẹ́ẹ̀ náà ànábì jẹ́ èèyàn. Àkọ́kọ́ ni bí wọ́n ti bí wa bẹ́ẹ̀ náà ni wọ́n bí ànábì. Ànábì ń jẹun báwa náà ti ń jẹun. Ànábì ń mumi báwa náà ti ń mu. Ànábì a máa tọ̀, a sì máa gbọ̀nsẹ̀ gẹ́gẹ́ báwa náà ti ń ṣe. Ànábì ń sùn, ànábì níyàwó, ànábì sì lọ́mọ. Ẹ gbọ́rọ̀ mi, ànábì bímọ, yẹn ni pé ó súnmọ́ obìnrin báwa náà ṣe ń súnmọ́ obìnrin tá a fi ń bímọ. Gbogbo ẹ̀ lànábì ṣe. Bọ́rọ̀ ànábì ti jẹ́ nìyẹn. A gbọ́dọ̀ wá yín kọjá àyè ẹ̀.
Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà kọ̀ fún wa, ó ní látẹ̀tùrúnì. Bẹ́ẹ̀ ni ipò tọ́lọ́hun gbé mi sí ó ga, Ọlọ́run ló rán mi iṣẹ́ gẹ́gẹ́ bí àpèjúwe ni o. Ṣe mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè tó bá yan ẹnìkan ní mínísítà, gbogbo wa la máa pọ́nlé ìyẹn mínísítà yẹn, gbogbo wa la máa wárí fún. Kì í wá ṣe wípé ká wá gbé mínísítà yẹn, ká wá gbé pò fún ju ààrẹ orílẹ̀-èdè lọ. Kò dáa bẹ́ẹ̀. Kódà ó lè kóbá lọ́dọ̀ ààrẹ tó yàn ní mínísítà. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Ànábì wa Muhammad lànábì fi ń ké tán ipe látẹ̀tùrúnì, ẹ má yìn mí yìn kíyìn, orúkọ tí ń jẹ́ ẹ má pè mí, ẹ má tọrọ wípé kí n fún yín lówó, ẹ má tọrọ wípé kí n fún yín lọ́lá, ẹ má pè mí ní Ọlọ́run. Fàánà Abdullahi kúlù Abdullah, ẹ má pè mí ní Muhammadu Rasulullah, ẹ má pè mí ní òjíṣẹ́ Ọlọ́run, ẹ má pè mí ní ẹrú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa pè mí. Ẹ má wàá sọ mí di báwọn ẹnìkan ṣe sọ Ànábì Ìsà tí wọ́n sọ ọdọ Ọlọ́run. Ànábì sọ o, ànábì pè wá ṣàkíyèsí ẹ o, ànábì ó sì kọ̀ fún wa wípé ká má yin òun níyìnkùn o. Bá a bá lọ ṣe bẹ́ẹ̀, àwa la jìyà ẹ̀ níwájú Ọlọ́run. Àìgbé ànábì kọjá bó ti yẹ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún sọ, Ọlọ́run ní kígbe fáwọn èèyàn, ṣàlàyé fún wọn wípé ana basharun mislukum, èèyàn ni mí bẹ́ẹ̀ ti jẹ́ èèyàn, gẹ́gẹ́ bí ohun tá a kà lọ ẹ̀. Yúhà ìláyà, ìwọ̀nba ohun tí mo fi jù yín lọ ni wípé Ọlọ́run ló yàn mí pé kí n wá jíṣẹ́ fún yín pé ẹ gbọ́dọ̀ sin nǹkan méjì, ẹ sì gbọ́dọ̀ forí balẹ̀ fún nǹkan méjì àyàfi Ọlọ́run. Ìyẹn nìkan òun náà ni kí ẹ mọ̀. Ẹ má yin Ànábì wa Muhammad kọjá àlà o. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ó ti jẹ̀bi Ọlọ́run, yóò sì jìyà ní Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun mọ́ṣá ẹ̀kọ́ wa mọ̀ ẹ́ ṣe. Ọlọ́lá ilaha illallah. Ẹ wá rí Ọlọ́run fún rẹ̀, ó wá nífẹ̀ẹ́, ó gbé ànábì ga púpọ̀, ló wá ṣàlàyé fún wa wípé ká máa tẹ̀lé súnnà wal ihtida'u bi hadiyi. Ohun tóun ní lóòótọ́ Ọlọ́run fẹ́ràn ànábì, Ọlọ́run sì pọ́nlé. Ẹ ní ka ááyà kan nínú Àlùkùránì kọ́lọ́run wá dárúkọ ànábì gbayawu bẹ́ẹ̀. Ọlọ́run dárúkọ ànábì Musa, ó ní ya Musa inni istafaituka ala nnasi bi risalati wa bi kalami. Ó pe orúkọ ànábì Musa, ó pe orúkọ Ànábì Isa, ó ní ya Isa a anta qulta linnasi ittakhizuni ummi wa ilahayni min dunillah. Ó pè é lórúkọ. Ó ní ya Nuhu qad jadaltana fa aktharta jidalana. Ó porúkọ Nuhu nínú Alukurani, ó porúkọ Hud nínú Alukurani, àmọ́ nínú Alukurani ẹ ní gbọ́ kọ́lọ́hún ó porúkọ ànábì pé Muhammad gẹ́gẹ́ bó ti pe àwọn ẹni tọ̀hún. Ẹ ní gbọ́, ẹ máa gbọ́ Rasulullah, ẹ máa gbọ́ Abdul, bẹ́ẹ̀ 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 ni. Ibì kan ṣoṣo tọ́lọ́hún ti wá porúkọ ànábì, ó fi yìn ni, ó ní Muhammadu Rasulullahi. Ẹ̀rí Walladhina amanu ma'ahu ashiddahu 'alal kuffar. Ọlọ́run fẹ́ yìn bẹ̀ ni. Bí ìgbà téèyàn fẹ́ yìnyàn tó wá pè é pé lágbájá ọmọ lágbájá èèyàn nìyẹn. Ẹ rí, kì í wá ṣe pé Ọlọ́run pè gẹ́gẹ́ bó ti pe àwọn ẹni tọ̀hún, ya Musa àbí ya Isa, tó fi wá ń bá wọn sọ ọ̀rọ̀ lásán bẹ́ẹ̀ kọ́. Gbà tọ́lọ́run fi porúkọ ànábì, Ọlọ́run fẹ́ yìn ni, Ọlọ́run sì yìn, ló fi wá dárúkọ ẹ̀ nínú Alukur'an. Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá à ń bá ń bọ̀, òun náà ni wípé ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́dọ̀ àwa mùsùlùmí, a gbọ́dọ̀ tọrọ owó lọ́dọ̀ ànábì. Ká wá sọ pé ànábì o, jẹ́ kí n ní owó, jẹ́ kí n rí oúnjẹ ọjọ́ mi lónìí. Èèwọ̀ ni àlè istigasa tóbi. Àdánwò gbọ́dọ̀ dé bá wa kójú orúkọ ànábì láàmú kígbe. A gbọ́dọ̀ máa wá ìrànlọ́wọ́ kójú orúkọ ànábì láàmú kígbe. A gbọ́dọ̀ máa wá àgbéga kójú orúkọ ànábì láàmú kígbe. Ta ló yẹ ká máa pè? Allah. Òun lẹ ká máa pè. Òun ló fà á Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ń bẹ láyé, àwọn èèyàn á máa lọ ọ̀dọ̀ ẹ̀ lọ tọrọ àdúrà. Àmọ́ ńgbà tí ò sí láyé mọ́, ó ti tán, a gbọ́dọ̀ lọ tọrọ àdúrà, a gbọ́dọ̀ lọ dí sàárè ẹ̀ gẹ́gẹ́ báwọn ẹnìkan ṣe ń ṣe fún àwọn àáfàá wọn, dípò wípé a wà lọ di sàárè ànábì. Èèwọ̀ ni. Ànábì gan alára ti kọ̀ kó tó kú. Nípa báyìí, níwọ̀nba ṣókí, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí Ọlọ́run láti máa tẹ̀lé ohun tó wà nù Kùránì. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad láti máa tẹ̀lé àṣẹ tánàbì bá pa. Ohun tá a bá rí nù Kùránì, ká wà nínú àdísí ànábì, kẹ́sìn wa ó lè pé. Ẹlẹ́ẹ̀kẹta, a gbọ́dọ̀ yin ànábì níyìnkuyìn, ká wá yìn títí débi wípé a fẹ́ sọ ànábì dọlọ́hun. Èèwọ̀ ni nínú ẹ̀sìn Islam. Ẹlẹ́ẹ̀kẹrin, a gbọ́dọ̀ máa pe ànábì láàmú fi tọrọ oríire ayé àtàlìkè àmọ́ lọ́dọ̀ ẹ̀. Ànábì wa Muhammad kọ̀ ẹ̀ wá rárá karùn-ún, ó yẹ ká lẹ́kọ̀ọ́ pẹ̀lú Ànábì wa Muhammad. A gbọ́dọ̀ gọ̀ sí Ànábì wa Muhammad. A gbọ́dọ̀ sọsọkúsọ sínú súnà Ànábì wa Muhammad. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tí ó ta àbùkù fún ànábì. Gbogbo ẹni tó bá ṣe yóò rí ìbínú Ọlọ́run. Gbogbo èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, kó wúlò fáwa tá a sọ, kó sì wúlò fẹ́yìn náà tẹ́ ẹ gbọ́. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run, kí gbogbo àwa padà ká pàdé lálẹ́ Jánnà. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.